Àṣírí tó tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ ni wípé nítorí ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀, pàápàá àwọn agbófinró tí ìjọba àpapọ̀ tán dà sínú igbó láti máa wá àwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní báńdíìtì tí wọ́n jí ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ àti olùkọ́ kó ní abúlé tí wọ́n ń pè ní Ahoro Ẹ̀ṣẹ́lẹ̀ àti Yàwọ́tà tó wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́. Ìgbésẹ̀ tí ìjọba gbé la gbọ́ pé ó máa bí àwọn Fúlàní afẹ̀míṣòfò náà nínú, ìyẹn àwọn báńdíìtì, tí wọ́n fi gbé ìgbésẹ̀ pé àwọn yóò tó dúńbú olùkọ́ kan tó wà lákàtà wọn báyìí, èyí tó ti fa ariwo ńlá lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ kí àwọn aráàlú kan ti máa sọ pé ó ṣeé ṣe o kí àwọn fọwọ́ sí ìdáwó ẹ̀dáwó àti ìkówójọ láti sanwó fáwọn báńdíìtì láti fi àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kó sí àtìmọ́lé náà láti tú wọn sílẹ̀. Ẹ rántí pé lọ́jọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, èèyàn the 15th of May 2026, ní làwọn báńdíìtì ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní abúlé Ahoro Ẹ̀ṣẹ́lẹ̀ àti Yàwọ́tà. Níbẹ̀ ni wọ́n ti jí ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ni wọ́n jí wọn kó wọgbó lọ. Lọ́jọ́ tí wọ́n sì ń jí wọn gbé ní nǹkan bíi aago 9 àárọ̀ kọjá ní ọjọ́ tó bọ́ sọ́jọ́ Ẹtì tí ṣe Friday náà, níṣẹ́ náà kọ́kọ́ yìnbọn pa olùkọ́ kan níléèwé náà tó ń jẹ́ Joy Adéṣíyàn. Nígbà tán sì tún padà kó àwọn èèyàn yìí dénú igbó, wọ́n tún dúnbú olùkọ́ míì èyí tí ó jẹ́ Michael Oyedokun, tó sì jẹ́ pé dàsìkò tá à ń ṣa ìkójọpọ̀ ìròyìn yìí lópin ọ̀sẹ̀ tó kọjá, ìjọba àpapọ̀ kò tí ì rí àwọn èèyàn náà gbà jáde lákàtà àwọn ajínigbé tí wọ́n sì ti lé ní ọ̀sẹ̀ 2 nínú igbó tí wọ́n kó wọn pamọ́ sí. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé bí ìjọba bí ó ṣe fẹ́ fi ipá tó fi fẹ́ fi gba àwọn èèyàn náà tí ò fẹ́ sanwó tí wọ́n ń béèrè, tí wọ́n lọ ṣíná fún àwọn báńdíìtì yìí, nǹkan ni ó mà bí wọ́n nù tó fi ń lérí wípé àwọn yóò tún dúnbú ọ̀kan lára àwọn olùkọ́ náà láti mọ̀ pé àwọn òṣèré àti pé owó làwọn fẹ́ kíjọba má wàá gbé ogun ti àwọn. Eléyìí la sì gbọ́ kó jẹ́ kí wọ́n fi fídíò tuntun tán fi síta lọ́jọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá yìí, níbi tí ọ̀gá àgbà iléèwé Community Secondary School High School tó wà ní ìlú Ahoro Ẹ̀ṣẹ́lẹ̀, ìyún arábìnrin Rachel Alamu, ibi tó ti ń sọ̀rọ̀ tó ń bẹ ìjọba ìpè nítorí pé wọn àwọn ìjọba wọn wá fi ipá wọn fẹ́ fi kọlu àwọn báńdíìtì náà ni ló jẹ́ kí wọ́n sọ fáwọn yìí pé àwọn yóò tún dúnbú olùkọ́ míì láàrin ara wọn, tí Rachel Alamu sì ń bẹ ìjọba pé kẹ́ jọ̀wọ́ ká má tó fipá kọlu àwọn ẹni náà, nítorí pé wọ́n bá ṣe bẹ́ẹ̀, wọ́n ti lérí pé àwọn yóò dúnbú ọ̀kan lára àwọn, tó sì ní ká jọ̀wọ́ kán bá wọn dúnàdúrà ní gbogbo ohun tó máa ń fẹ́ ìní kí wọ́n ṣe fún wọn. Àṣírí ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ó múnú bí àwọn báńdíìtì náà pé ìjọba fẹ́ wá fi agídí kọlu àwọn, tó sì jẹ́ pé eléyìí ni ló jẹ́ kí wọ́n máa múra láti tún dúnbú olùkọ́ míì ní inú igbó tí wọ́n kó wọn sí.